Bọ̀dá Saheed Chief, mo ní ìbéèrè mẹ́ta tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwọn tó jẹ́ ọ̀dọ́ àbáwọn tó jẹ́ àwọn Markaz tó jẹ́ ọ̀dọ́, wọ́n lè máa wòye ràn kí ẹ̀rù máa bà wọ́n láti béèrè wú béèrè yìí lọ́wọ́ yín, àbí mi fẹ́ béèrè. Inú wọ́n dẹ̀ dùn tó bá lè dáhùn béèrè yìí. So ìbéèrè alákọ̀ọ́kọ́ wò ni pé, kí ni ẹ̀ṣẹ̀ Mawlana lọ́dọ̀ yín? Kí ni ẹ̀ṣẹ̀ bàbá Mudiru Markaz lọ́dọ̀ yín? Wá sí pé tí bàbá ti sọ̀rọ̀ ọ̀kan báyìí, ẹ̀yin ló wà náà àwọn tí wọ́n jáde tí ẹni in tí bàbá sọ kò correct. A sì mọ̀ pé bàbá Mudiru Markaz nìkan kọ́ ní àfa àgbà nílẹ̀ Yorùbá tó tún jẹ́ àfa Sufi tó ń jó ní mímọ̀ nílẹ̀ Yorùbá. Ó sì já sí pé ìgbà tí àwọn bá sọ̀rọ̀, òun lẹ́ jáde, àwọn ọ̀nà tó lé tó lé tó lé lẹ́mọ̀ sọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ dákun, kí ni àwọn muahalat, kí ni àhàlíyà èyí tí ẹ ní tẹ̀fíwárí ra yín pé ẹ qualified láti lè máa sọ̀rọ̀ ẹ̀sìn? Torí mo rí wípé ẹ lè dá Al-Qur'an ká, ẹ bá káyà Al-Qur'an, kódà inú Ọlọ́run ní dùn sí. Ẹni tó bá dé kàǹkà jáde lẹ́nu tí ò bá rí ká, kò lè mọ̀túmọ̀ rẹ̀. Ẹni tí ò rí English kà lẹ́nu, ajá sí pé kò mọ̀túmọ̀ in tó ń kánú ni. So tẹ́fẹ́ wípé àwọn tó máa ka Al-Qur'an jáde, ó dàgẹ́ bí ẹni tí ó ka manual kàtó pé ẹni tó ní mímọ̀ ó wá ka manual plane tó wá ka wá ní pẹ̀lú pẹ̀lú ọba ń fẹ́, pẹ̀lú gbọ́lọ́ bá ń fẹ́, owó ti mọ plane ká, owó ti mọ plane wá, ọ̀yà gbogbo yín, ọ̀yà gbogbo yín wọnú plane. Kúrò àbúrò bá fún ní ọ̀dà pé plane bá gbéra nílẹ̀, ó bá lọ sókè, bóòlù ó sì bá á ń bèlè tàṣí ẹni tí yóò mọ manual ká, tó wọ́n kàn ká fún báyìí pé ya ìgbà báyìí, ìgbà báyìí, tó wá kọ́ àyàsùn plane. Eléyìí náà ń pè ní àdúrà, kí yẹn ní ìgboyà sọlọ, torí ẹni tí ó bá ní muahalat, tí ó ní àwọn qualifications nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó wà khatir jiddan kẹ́ni ẹ máa kó máa sọ̀rọ̀ ẹ̀sìn, sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ ẹ̀sìn. Torí Ọlọ́run bá sọ fún ànábì pé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana. Ọlọ́run sọ fún ànábì pé ìyá ànábì pé wọ́n ila sabili rabbika, pé wọ́n sínú Islam, bil hikma, pẹ̀lú knowledge. Àyàkẹ́ máa ń tó hikma wisdom, knowledge ní hikma bẹ́ẹ̀. Àwọn ìmọ̀ kan bẹ tí Ọlọ́run máa ń kọ́, tọ́lọ́run máa ní ká màláíkà Jibrilu máa kọ́ ànábì, tọ́lọ́run máa fi máa ànábì yàtọ̀ sí al-Qur'an. Wa yu'allimuhu al-kitaba wal hikma, hikma wọn ud'u ila sabili rabbika bil hikma, yóò pè pẹ̀lú knowledge, yóò pè lọ sínú Islam pẹ̀lú knowledge, wal maw'izati al hasana. Ẹni tó bá wá fẹ́ pèpè, ọ̀nà tí ó máa gbà pèpè, ọ̀nà tó dáa tó fi jáde pé ẹni tó fẹ́ ṣe dáwà, orígun mẹ́ta náà: àdáì, ẹni tó pèpè; al-mad'u, ẹni tá a fẹ́ pè wá sínú ẹ̀sìn; àti dáwà gẹ́gẹ́ fúnra rẹ̀, nǹkan tá a fẹ́ pèpè lé lórí. So àdáì, àwọn ṣùrùtù tó yẹ kó wà fún dáì ẹ ní o, torí ẹni tó fẹ́ pèpè lọ sínú ọ̀nà tọ́lọ́run, ó gbọ́dọ̀ gbọ́ Al-Qur'an yìí, ó gbọ́dọ̀ gbọ́ súnà yìí. Ọ̀nà tá a gbà pèpè kò tó sí ńlẹ̀. Àwọn tẹ́ fẹ́ pè náà, àwọn ìwọ̀ tó yẹ kéèyàn sọ lórí wọn ẹ ló. Ìbéèrè ẹlẹ́kẹ̀jì pé kí làwọn àhàlá tẹ́ ní tẹ́ fi wá wà qualified láti máa pèpè sínú Islam? Ẹlẹ́kẹta ń bẹ, ẹ̀rí mo bóyin, mo béèrè lọ́wọ́ yìí. Ó sì ṣe látara ìbéèrè yìí kẹ́yìn náà bá ní tí mo sì yẹ ti ń jáwọ́ bẹ́ẹ̀ kí n tọ́ àforíjì, torí ẹni tọ́lọ́wọ́ bá fi sẹ́ran tó bá fi rán rẹ̀ ń sẹ́, tó wá ń sọ pé tó ń sọ yọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá, ló jẹ̀bi Ọlọ́run. Ẹlẹ́kẹta wá ní wípé mo mọ̀ ní pé ẹ ń fira yín ti ṣe ahlu sunna wal jamaa. Ẹ dákun, sí kílẹ̀ mọ̀ tí wọ́n ń pè ní asunna? Tí ẹ lè define fún wa yìí tá ń pè ní asunna? Tó bá sọ pé sunna, pé sunna ni o, kí là ń pè ní sunna? Torí pé mo ti wo gbogbo àwọn sísìn àtàwọn kan mìíràn tẹ̀sí, mo rí pé ó ń jáde kúrò sunna nígbà Muhammad. Ṣe rí sunna méjì náà ni. Àwọn sunna kan bẹ, ẹ lè bá nínú Al-Qur'an, àmọ́ ẹ rí nínú hadith anabi. Àwọn sunna kan bẹ, Al-Qur'an gẹ́gẹ́ ní ìpínlẹ̀ rẹ̀, ẹ wà lórí parí nínú sunna anabi. Sunna tẹ́rì nínú àwọn tẹ́rì nínú hadith, tẹ́lẹ̀ nínú Al-Qur'an, kájú gbalẹ̀ anabi, àwọn alára máa ń jùmọ̀ gbẹ́lẹ̀. Ẹni tó bá jùmọ̀ gbẹ́lẹ̀, tó bá níbi jùmọ̀ gbẹ́lẹ̀ lórí ládàá rẹ̀, sunna, àmọ́ kò sọ̀rọ̀ yẹn. Ẹni tí ó bá jùmọ̀ gbẹ́lẹ̀ kò lè wọ̀nà, ẹni tó bá fárùn gbọ́n rẹ̀ kò lè wọ̀nà. Ẹlẹ́ẹ̀kejì, ká fàtòkò sókè, kò sí nínú Al-Qur'an ló ká fàtòkò sókè. Ká gbààwẹ̀ Monday, Thursday, kò sí nínú Al-Qur'an, inú hadith lè yẹn wa. Ẹlẹ́ẹ̀kejì wá ní sunna tó yá sí pé Al-Qur'an ló sọ, àmọ́ àwa lórí parí nínú hadith anabi. Torí mo rí pé bàtẹ́ lọ sí hajj àbí wọ́n múra lẹ lọ, ó láwọn nǹkan tẹ́ ṣe tó yá sí pé ó lòdì sí sunna anabi. Ẹni tí sọ pé wọ́n pèpè sí sunna, ẹni yóò gbọ́ sunna yìí, kò ní sí pé bóyá sunna lẹni yìí ń pèpè sí, ó ní nǹkan tẹ́ ṣe tẹ́ fi ń ṣe gbọ́n kan báyìí. Torí Ọlọ́run bá ń sọ fún ẹ pé kò sí ar-rafath wala jidal, la rafatha wala fusuqa wala jidala fil hajj. Ó bá tẹ lọ sí hajj àbí lọ sí ọmọ ẹ̀mí tẹ́lọ́ bẹ̀, ẹ lọ síbẹ̀ kọjú sókè sí kábàbà, ẹ̀ ń sẹ́ẹ̀kì fún ọ̀kan náà àfa gbalẹ̀ Yorùbá tó wá sí pé gbogbo àwọn ayé ń gbọ́rọ̀ wọn, gbogbo àwọn nífẹ̀ẹ́ wọn gbà lọ́sìn sọ́lọ́ Al-Qur'an. Súnà Ọlọ́run bá ní pé ẹni tọ́lọ́ bá sọ pé kó rí ibi dé àyè yẹn o, Ọlọ́run pé la rafath, kò sí pé ẹ sọ à ń sọ obìnrin àbá ń dẹ́sẹ̀.
Wala fusuq. Níta pé ní fusuq ni pé kíyàn jáde kó níbi tọ́à ìtẹ̀lé Ọlọ́run. Ìtọ́lọ́ bá kó láti pé ó gbọ́dọ̀ gbé ìbùnú Kaaba kó wá jáde kó bẹ̀. Al-khuruj an ta'ati Allah pé ní fusuq. Wala jidal, yóò gbọ́dọ̀ jiyàn bil hajj. Tó wáyé pé súnà yẹn bá fẹsẹ̀ rẹ̀ nínú Al-Qur'an gẹ́gẹ́, ẹ wá practice báyìí. Àgbà ẹni yìí gẹ́gẹ́ fúnra rẹ̀ báyìí, ẹni yóò understand súnà nàbí bó wà lẹ́ni tí wọ́n pèpè sí súnà tó yẹ kó gbogbo máa ẹ fi lọ súnà ni. Ẹ̀dá bíbélì tó bá dọ́dọ̀ yìí, àkọ́kọ́ kí ẹsẹ̀ ọmọ bá mú mẹ́ta sí yìí. Ẹlẹ́ẹ̀kejì, kí làwọn àhà láti tẹni tẹ́fẹ̀ ògbóyè kí máa pèpè sí Islam? Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí lè mọ̀ tán pè ní súnà?